Ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kẹta Abattoir. Ẹ tẹ́tí sáwọn kókó tó jẹ tí ń gbèsè. Wọ́n máa pè mí ní yèyé ìránṣẹ́ iná, àmọ́ mi ò mọ̀ pé ẹnìkan ń bẹ tó níná tó le ju tèmi lọ. Mo rò pé mo ní fàmì òróró ni ṣá. Bó ti fọwọ́ kàn mí báyìí, ṣe ni jìnnìjìnnì bò mí, ọkàn mi sì ṣáko lọ. Ó kù díẹ̀ báyìí kọ́mọ olóore mi jìn sí kòtò. Mọ̀nàmọ́ná ó dìde ìránṣẹ́, Délé wí fún àwọn arákùnrin rẹ̀. Bó o bá pò tí ì mọ ọ̀tá tó dìde ogun báyìí, á jẹ́ pé lára àwọn Kìrìsìtẹ́nì tí mo ti ń kọ́, ó jẹ́ aṣiwèrè Kìrìsìtẹ́nì. Bàbá Gbénró wí fún Gbénró èèyàn Jónà nígbà tó bẹ ìyá Ẹniọlá wò. Ǹjẹ́ o san gbogbo gbèsè àbáyọrí ẹ̀ṣẹ̀ rẹ bí? Gbogbo ohun tó o ṣe pátá tílé fi jó ni màá tú síta. Ọ̀gá DPO Òǹdòdó àgbà wí fún olóyè Dúróṣànyà. Ọ̀físà Gabriel gbé ọ̀rọ̀ Básì lórí, ó sì ń jẹ́ ó yé Martins pé bàbá rẹ̀ olóyè Dúróṣànyà yóò kojú ṣìkún òfin. Ọlọ́run ń bẹ pẹ̀lú rẹ, inú mi sì dùn gidigidi pé mo nírò rẹ lọ́gbà ẹ̀wọ̀n yìí. Ó ń ṣe mí bíi kó wà lọ́gbà ẹ̀wọ̀n yìí títí láé, olùṣọ́ àwọn ẹlẹ́wọ̀n wí fún ọ̀gbẹ́ni Básì. Mo rí i, mo rí i, ẹ wò ó, ni yèyé ìránṣẹ́ iná wí nígbà Comrade Papa Délé àti àwọn arákùnrin rẹ̀ lọ rè gbàdúrà fún un. A ò rí jù báyìí lọ lórí ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kẹta Abattoir. Fẹ́kùnrẹ́rẹ́ ìròyìn, ẹ yára súré lọ sórí ẹ̀rọ YouTube lójú òpó ajíhìnrere Dámilọ́lá Mike Bámilóyè, níbẹ̀ lẹ́ẹ̀ tí gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Tèmítọ́pẹ́ Ọláníyàn SOT lóníròyìn yín. Àlàáfíà fún yín o.
There are hopes and dreams in the heart of every man. There is a desperate wanting for one thing or the other.